Ẹ wá bá mi gbọ́ yóò. Wá bá mi gbọ́ yìí, gbọ́ yìí. Ọmọdé àbáwọn, àwọn bá mi yé. Ẹ bá mi gbọ́ yìí, gbọ́ yìí. Wọ́n bless it. Àyẹ̀kọ́lá Azeez fún owó ẹjọ́. Òun náà ó ṣe lọ sí ìlú pé ìyàrá rẹ̀. Wọ́n sì máa bọ́ ló ṣe é níjọba àwọn ẹgbẹ́. Kí ló sì ní lọ́sì ní pọ̀fẹ́ yíyó ìjẹta lọ́sì àná lọ́sì wà wá níwájú. Ìdíjọ́ lọ́sì bàbá lọ́dúnrún. Never relent orúkọ àwọn tuntun báwo ni àti ìgbàlódé ọlọ́lá àti ọkọ̀ àdúró ní oṣù ọkọ̀ àdúró ní ọlọ́wọ̀n ní ìdílé wọn bá wà ní òun bàbá àríyá ìbọ́lọ́wọ́ tó ní bàbá níwálé. Never relent. Ìbá ọlọ́run lóde àlàó àríyọ. Ìbá ọlọ́run lóde àlàó àríyọ. Bàbá ní kò ní òun àríwálé.